Ẹ ǹlẹ́ alára ìjọ̀sá ọmọ amúrekàndọ́gba agogo. Mo kí gbogbo wálé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí nílé lóko lódò lẹ́yìn odi. Mo kí gbogbo apá akú ọdún, akú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Òní lọ́jọ́ 31 oṣù kejìlá ọdún 2025. Lẹ́yìn ó túmọ̀ sí wípé òní lọ́jọ́ tó gbẹ̀yìn nínú odidi ọdún. Oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà ò lẹ́lẹ́gbẹ́. Àwa náà kọ́ e láti January ní December, apata ńpótó apoto ń pàtà, fẹ́rìnfẹ́ntìn, àwíyé àwíyànnu, àròjàre, ẹjọ́ wẹ́rẹ́wẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti January di December, nǹkan kan ò ṣe wá, kò sẹ̀mí wa. Èmi là ní yọ̀ sí, èmi là ní jó sí, èmi là ní dúpẹ́ sí. Ọlọ́run ọba, ògo ni forúkọ yín. Mélòó lákà nínú oore yín nínú ayé wa? Lílọ bá bíbọ̀ láyọ̀ àtàláfíà, fèrè jangan fèrè jangan Ìbàdàn, fèrè jangan fèrè jangan Èkó, fèrè jangan fèrè jangan Ìjẹ̀bú, fèrè jangan fèrè jangan Ọ̀yọ́, fèrè jangan fèrè jangan Oǹdó, Ọ̀rẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. À ń lọ láyọ̀, à ń bọ̀ láyọ̀. Níbi tá à ń gbà kọjá làwọn kan ń gbà sọdá. Bọ̀bá wa ní tiẹ̀ ò tọ́pẹ́, àkàndọ̀rọ̀ Awíkonko, tèmi tọ́pẹ́ ojú ọpẹ́ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú gbogbo ìwọ̀nyí wáyé, tí ò jẹ́ kí n rí ìpalára kankan láti ọjọ́ 1 oṣù kínní títí di òní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2025. Àìsàn tí ó ju agbára wa lọ kò ṣẹlẹ̀ sí wa. Níbi tí ó ṣẹlẹ̀ sẹ́ni tọ́kàn wá, Ọlọ́run ọba ò jẹ́ ó ṣẹlẹ̀. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Bàbá tí wàá yin apó, tá a yin ọrùn, tá a yin ọfà, ká má gbàgbé ojú tá a fi sọ ẹranko, ká sì má gbàgbé òǹtàfà, torí bí ọba tafà kò sí ní tí ó bà, bí ọba fojú sùn kò sí ní tí ó ta, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí ń jẹ́ kí n mọ̀ wípé lẹ́yìn tá a bá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn, ẹ̀yin ẹ̀kẹ́ tí mú lérò, èjìká tí gbẹ́wò níyì, ẹ̀yin àtàǹpàkò tí ò jẹ́ kọ́wọ́ òdì làgbà, ẹ̀yin etí tí ò jẹ́ kórí ọ̀dà kó làági, ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo mọ rírì o, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá o. Àánú Olódùmarè kò ní í fi gbogbo wa lẹ̀ láṣẹ Èdùmàrè. Oore ọ̀fẹ́ rẹ̀ kọ́rọ̀ gbà yí wa ká, kó máa bá wa gbé, kó wà pẹ̀lú wa, kó máa bá wa jí, kó máa bá wa sùn, kó wà ní agbègbè ilé wa. Ọdún tá a fẹ́ wọ̀ lọ́la yìí, ọdún ayọ̀, ọdún oore wa ni yóò jẹ́. Àní sọdún náà bànújẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ kún mi lọ́wọ́ lọ́nà kan àbí kejì láti January sí December. Àwọn èèyàn kan ò ṣàì gbìyànjú láti náwó sí mi, pàápàá jùlọ lórí ti ẹ̀rọ amúnáwá tí mo ní mo fẹ́ rà. Bó tiẹ̀ jẹ́ wípé ó kù nìbọn ń ró, iye tá a rí ò tí ì rìn jìnnà rárá. A nílò ₦3.6 million láti ra generator yìí. Tẹ́ bá wo dáadáa, máa ẹ̀yin náà máa feel ẹ̀ lójú mi wípé mo truly ní ìdí ẹ̀. So mo nígbàgbọ́ nínú Ọlọ́run, mo sì nígbàgbọ́ pé Ọlọ́run ọba ò ní sọ̀kalẹ̀ látòkè wá, èèyàn náà ni yóò ràn án. Bọ́lọ̀ ń bá ràn yín láti support mi lórí ti generator, ₦3.6 million ni mo need láti fi ra gen yìí tó máa lè gbé AC méjì. At least ó máa jẹ́ 10 kVA or 15 kVA at least. So oríṣiríṣi àwọn product ló wà. So àwọn kan náà wà tó jẹ́ pé 4.8 ni, but at least eléyìí tí mo lè rà ó jẹ́ 3.6 to ₦4.8 million. Ọlọ́run ràn wá lọ́wọ́. Bó bá wà nínú àwọn tí Ọlọ́run rán sí mi kọ́dún yìí ó tó parí, ní gẹ́gẹ́rẹ́ tó kù kó parí, tàbí bá a ṣe ń wọnú ọdún tuntun, bí o fẹ́ jẹ́ olùrànlọ́wọ́ àyànmọ́, olùrànlọ́wọ́ ògo, ẹni tí kún ògo lọ́wọ́, já sọ̀rọ̀ lórí WhatsApp, tàbí kẹ́ bá ń fi sínú account number yìí, ẹ̀yin send receipt sí mi lórí WhatsApp, +2349048519362, nọ́mbà WhatsApp mi nu. Account number tẹ́ máa bá ń fi sí, GTB ní, GT Bank, 0515373753, 0515373753.
Ó kọ tí mẹ́ńbẹ̀, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures. Àánú Olódùmarè ò ní fi wálẹ̀ lẹ́ẹ̀kan sí i. Náà kí ni tó gbé mi wá gangan? Kí n tiẹ̀ tó sọ̀rọ̀, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ àwọn èjìká tí gbẹ̀wò níyì, àwọn tí wọ́n ń so onígbọ̀wọ́ tàbí tí wọ́n ń polówó ọjà lọ́dọ̀ wa. Lágbára Ọlọ́run, iná ò ní tán wo yín, ẹ ní dẹni àná. Ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dúpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ wọn, àwọn náà ni bàbá wa Wòlíì Ruben Àìkọ̀rẹ́, bàbá Sẹ̀lẹ̀ Gospel. Bàbá, gbogbo ọmọ tí kíní kan bá kó tákàrà bá kó wọnú epo ní kó jáde padà. Lágbára Ọlọ́run, nínú ọdún tá a fẹ́ mú yìí, ẹ ní pàdánù nǹkan kan, bóyá ó mí o tàbí kò mí nínú ìrìn àjò ayé yín. Lágbára Ọlọ́run, ẹ wá rí ayandan kú ni, ọ̀tún ọ̀tún là á bọ́jọ́, ọ̀tún ọ̀tún là á bá gbà. Lágbára Ọlọ́run, ẹ máa tuntun sí ní gbogbo ìgbà, ẹ máa dàgbà sí nínú gbogbo ìgbà, ẹ máa pọ̀ sí nínú rere. Ojú rere àti àánú Olódùmarè kò ní fi sílẹ̀ tẹbí tará taya tọmọ àti gbogbo òdílé yín lápapọ̀. Bákan náà, òun náà ni mo kí ìyá Àjẹ̀bú dáadáa, Godwem ìyá Àjẹ̀bú, mo kí yín dáadáa, àánú Olódùmarè ní fi sílẹ̀. Bákan náà, Agview Investment Limited, Agview Pro Investment Limited, lágbára Ọlọ́run, àjọṣe wa ò ní bàjẹ́ o, lágbára Ọlọ́run. Ta tún ní ká tún kí ná, iléeṣẹ́ kan náà ẹsẹ̀ darapọ̀ mọ́ wa, àwọn ẹsẹ̀ dé ni. Tó bá tásìkò àmọ́ sọ ń pa wọn. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ súgbà mi, ẹ̀yin tẹ́ ẹ so ń gbọ̀wọ́ àti ẹ̀yin tẹ́ ń polówó ọjà lọ́dọ̀ wa, ẹ ṣé, mo dúpẹ́ o. Bákan náà ní kí n kí àwọn tí a jọ ń ṣètò, àwọn tá a jọ ń pò pọ̀ nílé iṣẹ́ ọ̀dọ̀ tiwa, Lékèrè Badmus, Joshua Chibogu, Ìmọ̀lẹ̀ Ayọ̀ Sodiq, Olúwaṣẹ́gun Kudus, Pẹ̀lúmi Owólabí àti àwọn tó kù bẹ́ẹ̀ náà. Lágbára Ọlọ́run, a jọ parí ọdún yìí láyọ̀ àtàláfíà, àjọṣe yìí tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run láyọ̀ àtàláfíà. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò, kí ni tó gbé mi wá gangan? N tó gbé mi wá ò sí lẹ́yìn ayẹyẹ tí ọ̀gbẹ́ni tó pé rẹ̀ ló pìtàn Ìbàdàn tó ẹ̀sẹ̀ ṣe, because to the best of my understanding, téèyàn bá pe nǹkan ní ayẹyẹ, ọ̀rọ̀ téèyàn bá sọ ń bí ayẹyẹ, ó yẹ kó jẹ́ ọ̀rọ̀ tó rọ̀ mọ́ ayẹyẹ téèyàn ń ṣe, ìtàn ìgbésí ayé èèyàn, bí èèyàn ṣe ń rìn bọ̀ kéèyàn ó tó débi tọ́lọ́ mú èèyàn dé, torí pé gbogbo àlà ń bọ̀ níbì kan kọ́lọ́n tó forí wa sọ̀bì kan. Lóòótọ́, result láyé máa ń rí. Àwọn ọ̀jọ̀gbọ́n sọ pé it take result to cancel insult, it takes result to cancel insult. Now, kó tó wá di pààràntí ayẹyẹ, ńgbà tí yẹ̀yẹ́ bá da yẹyẹ làá tó rántí ayẹyẹ. Ńgbà tá a bá lù ú tó bá bẹ̀rẹ̀ sí í dún ńlá tó rántí ayẹyẹ. Kò sẹ́ni tí máa ń pìtàn, kò sẹ́ni tó dáa kó pìtàn ọrọ̀ nínú ìṣẹ́. Inú ọrọ̀, bẹ́ẹ̀ ni inú tó yẹ kó pìtàn ọrọ̀ nínú ìṣẹ́, inú ọrọ̀ láti pìtàn ìṣẹ́. Kò sẹ́ni tí pìtàn ọrọ̀ ìṣẹ́, inú ọrọ̀ láti pìtàn ìṣẹ́. Kò sẹ́ni tí pìtàn ọrọ̀ nínú ìṣẹ́. Ṣe gbádùn mi dáadáa? Ìgbà téèyàn bá ní ọrọ̀ lèèyàn máa ń pìtàn ìṣẹ́. Kò sẹ́ni tí wà nínú ìṣẹ́ tí máa ń pìtàn ọrọ̀. Wọ́n gbé à nígbà kan, ẹ bá rí iye mọ́tò tí mo ní, iye ilé tí mo kọ́, achievement ni máa ń jẹ́ kéèyàn ṣayẹyẹ. Lélẹ̀ tó túmọ̀ sí pé bí ọ̀rẹ́ mi bá wẹ̀yìn láti ọdún kìíní sọ́dún 15, yóò rí pọ́lọ́run bá ṣèyanu nínú ìgbésí ayé òun. My lovely brother, ibi tá a ti ń bọ̀ kọ́ ló matter o, ibi tá a ń lọ gangan ló matter. Ìdí ni pé oríṣi ìpín èèyàn méjì ní ń bẹ. Àwọn èèyàn kan ń ṣe dáadáa, ṣùgbọ́n ayé ń ṣépè fún wọn torí ojú wọn tí wọ́n ń wò àtọ̀rọ̀ ẹnu wọn tí wọ́n rò pó le. Ṣùgbọ́n ṣé ọwọ́ wọn tán ń ṣe níkọ̀rọ̀ tó jó Ọlọ́run ọba àtàwọn nìkan ló hàn sí, yóò máa ṣàdúrà fún wọn ni. Ṣùgbọ́n àwọn èèyàn kan ń ṣe àìdáa ní ń ṣe dáadáa ní gbangba, ṣùgbọ́n wọ́n ń ṣaburú ní kọ̀rọ̀. Iṣẹ́ ọwọ́ wọn ń kọ̀rọ̀ ọ̀hún níbi tán ti ń tafà sókè tí wọ́n ń yí dóborí, tán ń tafà sínú ìmọ́lẹ̀ láti inú òkùnkùn.
Yóò máa ṣépè fún wọn ni. Bẹ́ẹ̀ ṣe gbàdúrà fún wọn, kò ní mọ́ wọn lórí, kò ní mọ́ wọn lára. So oríṣiríṣi èèyàn tó wà nù, kálukú ló wá máa ń mọ̀ ọ́n sínú irú èèyàn tó ń jẹ́. Àbùkù tí ń bẹ nílé ayé ni pé kò sẹ́ni tí máa ń mọ̀ pé òun ò dáa. Bó tiẹ̀ jẹ́ pé àwọn bàbá sọ pé ẹni burú mọ̀, ẹni tí ó wì fún ni ń wá. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n burú, wọ́n máa ń sọ pé àwọn burú. Àwọn kan lè, wọ́n máa ń sọ pé àwọn le. Like myself, I do tell people, mo le o, mo le o, torí pé mo mọ̀ pé mo le ni. Àmọ́ dẹ̀ le o, torí pé mo mọ̀ pé mo le ni. N ṣẹ̀ṣẹ̀ ní ìdí ẹni tí ó sọ fún mi. Now, ọ̀rẹ́ wa Òpìtàn, lọ́jọ́ ayẹyẹ rẹ̀, ó praise Aláàfin, ọ̀nàkì Ọ̀ọ̀ni. Òun lámọ́ fàfà ni màá fi ṣe o. Màá play fídíò ẹ̀. Tá a bá wo fídíò yẹn, màá wá pick point kọ̀ọ̀kan jáde ńbẹ̀. Mi ní sọ̀rọ̀ jù, mi ní lu àmì fàágùn fún rárá rárá. Kéékèèké, bóyá nu ọdún tuntun tá a fẹ́ wọ̀ ẹ́ gan, kéékèèké ni program wa máa jẹ́, kò ní sí stress púpọ̀. N bá ti sọ point tí mo ṣe analysis mi, point, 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 punchline, punchline, kádẹ̀ kúrò lórí ẹ̀. God bless you. Ẹ já wo fídíò ọ̀rọ̀ tó sọ. Ẹ mọ̀ pé n tó fi ṣe program ó pọ̀ gan, mọ̀tà àwọn ọ̀rọ̀ yẹn, bó ṣe nítumọ̀ sáwa sí tàbí bó ṣe gba attention sí la máa quote ẹ̀. Later, máa wá béèrè bóyá torí ìjà Ọ̀ọ̀ni àti Aláàfin ń ló ṣe ṣayẹyẹ, bóyá supremacy láti fẹsẹ̀ múlẹ̀ ń ló ṣe ṣayẹyẹ, because láti máa sọ pé láti bìkan débìkan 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 débìkan, Aláàfin ló ní, tó sì wá jẹ́ pé wọn náà ló tún yìnbọn mọ́ra ẹ lẹ́sẹ̀ ń bò míì. Gbogbo ẹ̀ ni màá ṣe. God bless you. Ẹ já fún ẹ fún mi ìṣẹ́jú 2, ẹ já wo fídíò yìí. God bless you.
Ẹ já máa fọkàn dé o, torí wípé màá sì draw map yẹn, á gbé jáde láti Ẹdẹ lọ́wọ́ á fi lọ dé Ọ̀fà ní Kwara, lọ́wọ́ á fi lọ dé Jẹ́bà, odò Jẹ́bà. Ẹ rí i pé Jẹ́bà rèé, Ọ̀yọ́ ilé tá a tún ń pè ní Ọ̀yọ́ ọ̀rọ̀, tá a ń pè lọ́yọ́ Àjàkà, ẹ̀gbẹ́ kan náà ni. Lọ́wọ́ àgbà bẹ́ẹ̀ lọ dé Àjàṣẹ́, àwọn pópó tó fi wá lọ wọ Àjàṣẹ́ ti kílò Àjàṣẹ́ ní Kútọ́nù, sábẹ́ pópó tó fi lọ wọ Àjàṣẹ́ ní Kútọ́nù tá à ń pè ní Porto Novo lónìí, Aláàfin Ọ̀yọ́ lónìí o. Ó wá padà bẹ́ẹ̀, kò tí ì sùn, ọwọ́ Tógò. Ó wá padà bẹ́ẹ̀ tó fi wá dé ibi tá à ń pè ní Yewa lónìí. Ẹ̀gbádò lẹ̀gbádò ń jẹ́. Ẹ lè pè wọ́n ní Ẹ̀gbálúwẹ̀, ẹ lè pè wọ́n ní Ẹ̀gbádò, ẹ sì lè pè wọ́n ní Yewa. Ọdún mẹ́ta mẹ́ta ni Aláàfin Ọ̀yọ́ máa ń yan olú fún wọn nílùú Ìlaró. Ìjà náà ń bẹ́ẹ̀ o, wọn ò jiyàn o, ìtàn bẹ́ẹ̀. Aláàfin Ọ̀yọ́ lónìí o. Ọwọ́ apàdà bẹ́ẹ̀ lọ́wọ́ akírọ́ọ̀sì wàá fẹnu sọ odò ọ̀nà padà sẹ́ẹ̀pá tí kò wọ́pọ̀ Òkè Ògùn, Ìsẹ́yìn, Ṣakí, Tèdè, Ìgbòho lọ́dọ̀ àwọn bàbá wa ọ̀nà oníbodè àti kó gbogbo ẹ̀ sínú o, àti kó gbogbo ilẹ̀ Ìbàràpá sínú o, Ìbàràpá méjèèje àti kó sínú o. Ṣé irọ́ la pa? Irọ́ la pa? Ṣé irọ́ la pa?
Àtẹ́wọ́ ìdá.
Ìyí tí wọ́n ìtẹ́ ń torí ẹ̀ àfi eléyìí àfi rí ọba kankan fín. Ìtàn ní tẹ̀rí rẹ̀ ń bẹ, ṣùgbọ́n torí àwọn ọmọ wa tí wọn ò mọ̀ tán náà la fi ń sọ. Bàbá wa ikú bàbá yèyé àti bàbá wa Ọ̀nìrìsà, kò síjà láàrin wọn. Nọ́mbà wọn ń bẹ lọ́wọ́ ara wọn. Kí n tèmi, kí n tèmi.
Kí n tiẹ̀.
Ẹmbásì ní òun gbọ́ ìtàn kan o tí Lájí Àbáàsì wa ń bú ọba kan. Bíbí ire ò ṣeé fowó rà. Wọ́n bí mi níbi tí wọ́n ti ń bí yàn, wọ́n sì tún wá tọ́ mi níbi tí wọ́n ti ń tọ́ yàn. Débi pé láyé àfẹ́ tó bá jẹ́ ọmọ àlè Ìbàdàn ní ọ̀wá ló ń bọ́. Wọ́n máa ń sọ pé kò sí ìlú kékeré, kò sí ìlú ńlá, èèyàn bẹ̀ ni. Ìlú àwọn ìlú wa kan bẹ ní Ọ̀ṣun State, ìlú Awó. Tí mọ́tò bá gbé yín kọjá ní Awó, ẹ mọ̀ wò pé Awó. Bẹ́ẹ̀ ni ìtẹ́ ẹgbẹ̀rún ọdún kan bẹ lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni ara ìtẹ́ ẹgbẹ̀rún ọdún bẹ lórí ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá pẹ́ tó, abẹ́ bàbá wa ikú bàbá yèyé wọn wà.
Kábíyèsí o.
Ẹ káàbọ̀ padà. Mo nígbà wọ́pẹ́ gbọ́ nǹkan tó sọ pápápá láì waste àkókò yín. Ó ní màá draw map yẹn, á gbé jáde. Ẹjọ́ gbé map yẹn jáde, map tí yóò sọ wípé Aláàfin ló sì ń control Ìbàdàn.
Map tí ó sọ wípé Aláàfin ló sì ń control Sẹ́yìn, ló sì ń control Ṣakí, ló sì ń control Ọ̀fà, ló sì ń control Ẹdẹ. Ẹjọ́ bá gbé map yẹn jáde. And again, kí ni reason tó fi ń ran gun, tí ń ran san orí, tí ń sọ̀rọ̀ ibi tí Aláàfin ni, ibi táláàfin ni, ibi táláàfin ni? Because àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé kò dìyàn láyé àtijọ́. À ń sọ̀rọ̀ nípa present, ò ń sọ̀rọ̀ nípa kinní kan thousand years ago, kò sẹ́ni tó dispute yẹ. Ibi tó wù kí Ọ̀yọ́ ti jagun dé, tàbí kán ti gbà sákọ́lẹ̀ dé, tàbí kán ti rìnrìn àrè dé, tàbí kán ti lù wọ́n jìbìtì dé, tàbí kán ti kó tán ti gbé sùnmọ̀mí lọ bá wọn, tán ti jíyàn gbé, tán ti tàyàn lẹ́rú, níbi yòówù ká sọ pé wọ́n ṣe dé, eléyìí ọkàn wa mọ́. Era yẹn ti lọ, era tuntun ti ń bẹ nísìnyí là ń sọ. Adẹ̀fẹ́ kó draw map yẹn, kó wá sọ ibi tọ́mọ ti ju bàbá ẹ̀ lọ. Sọ̀rọ̀ pé òyìnbọn mọ́ rẹ lẹ́sẹ̀. Mò ń bọ̀. Mo ní láti Ẹdẹ dé Ọ̀fà, dé Jẹ́bà, dé Ọ̀yọ́lé, Ọ̀yọ́ ọ̀rọ̀, dé Àjàṣẹ́. Point of correction, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà pé Ọ̀yọ́lé náà náà ń pè lọ́yọ́ ọ̀rọ̀, the same Ọ̀yọ́ náà ni. Ìgbà tó gun Nupe tó lé Ọ̀yọ́ lọ sí Ìgbòho, tọ́ba tó wà lórí oyè nígbòho rán àwọn èèyàn wá kí wọ́n lọ wò bóyá àwọn ọ̀tá àwọn ti kú nílé iná rí àwọn táwọn yẹn náà háyà síbẹ̀ kọ́yọ́ mọ́ bá padà wá. Àwọn bí abuké, bí arọ, nǹkan kan kéékèèké tán kunjú kunnu làwọn yẹn ń dẹ́rù bà wọ́n bí ọ̀rọ̀ ọgí làwọn tó fi wá fi padà sí Ìgbòho pé àwọn ọ̀rọ̀ ní ń gbé bẹ́ẹ̀ o. Now wá ní dé Àjàṣẹ́ Pópó, Sábẹ́ Àjàṣẹ́, Kútọ́nù, Kútọ́nù, Aláàfin Ọ̀yọ́ ló ní o. Sálàáfin Ọ̀yọ́ fẹ́ wọ Kútọ́nù nísìnyí, wọn ò ní yẹ mọ́tò ẹ̀ wò. Sálàáfin Ọ̀yọ́ yọ pàṣẹ fún Talon lónìí, yọ pàṣẹ fáwọn aṣòfin bẹ̀, yọ pàṣẹ fáwọn ọba bẹ̀ pèsè mọ̀ pé lẹ́ẹ̀bí o, èmi mo ní o. Ìjọ wo lálàáfin ní Kútọ́nù? Ọ̀yọ́ jagun pẹ̀lú Dahomey. Sẹ́yìn tí wàá gbọ́nù tán Kútọ́nù tán sọ pé Aláàfin ló tẹbẹ̀ dóni? Because gbogbo àwọn àwíjàre àwíyànnu yóò yé mi. So ti wà nù tán ilẹ̀ Kòtónú rí ń pé Aláàfin ló tẹ Kòtónú dó. Ntọ́ sátẹ̀ ni pé Aláàfin jagun pẹ̀lú Dahomey. Ìgbà táwọn Dahomey fẹ́ pa ọmọ ogun Ọ̀yọ́ tán, ńlọkọ lẹ́tà sáwọn èèbó: ẹ gbà mí, àwọn kìíní ọ̀pá mi tán o. À ń bọ̀ ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lè fẹ́ ká tú tá a máa padà tú lé lórí. Ó wá ní ó wá padà bẹ́ẹ̀, kò tí ì sùn, ọwọ́ Tógò padà sí Yewa. Ọdún mẹ́ta mẹ́ta l'Aláàfin Ọ̀yọ́ yan olú fún wọn ní Ìlaró. Sálàáfin ní yàn fún wọn nísìn. Sálàáfin ló yàn fún wọn nísìn. Ok, padà sí Yewa, ọdún mẹ́ta mẹ́ta l'Aláàfin ń yan olú fún wọn ní Ìlaró. Ìtàn ń bẹ níbẹ̀. Aláàfin Ọ̀yọ́ ló ní o. Aláàfin Ọ̀yọ́ ti Ọ̀yọ́ kúrò, yọ lọ ní Ìlaró tó wà nípínlẹ̀ Ògùn. Fẹ̀ǹtì ọ̀mọ́láró àkọ́kọ́ dábẹ́kúta o, ayé àsọ́nà Ṣàngó. Tá a bá dé pápá àyà lọ́wọ́ ọ̀tún, a sì lè gba, a lè gbà torí wọlé, a lè gba bòmíì náà wọlé kátó ẹ̀sẹ̀ máa lọ Ìlaró. A lè gbà Gbógìlà wọlé, a lè gbà Bèṣe wọlé, a lè gbowó dé iye wa lọ́hùn wọlé, owó dè dìrókò máa bọ̀ nílàró. Kéèyàn sọ pé Aláàfin lónìí o, sálàáfin ló sì ní lónìí. Ká sọ pé Aláàfin ní lọ́dún náà lọ́hùn láyé Ọ̀yọ́ létí ìsọ̀yọ́ Àtìbà, sálàáfin ló tún wà dé nìsín. Ó wá ní ó wá padà bẹ́ẹ̀, ó wá kúrọ̀sì fi ẹnu sọ odò ọ̀nà padà. Ńbo lodò ọ̀nà wà? Ìbàdàn nù. So Aláàfin náà ló ní Ìbàdàn báyìí. Ìsókè dé gbogbo Òkè Ògùn, Ìsẹ́yìn, Ṣakí, Tèdè, Ìgbòho lọ́dọ̀ àwọn bàbá wọ̀nù oníbodè. Gbólóhùn yẹn ló máa ń mi sọ̀tàn Ìgbòho. Ọba mẹ́ta ní bẹ́ẹ̀ ń Ìgbòho. Á sọ ilé tó jójúlówó ọba àwọn gangan, tó jójúlówó ọmọ, tó jójúlówó ọba Ìgbòho, because ọ̀nà oníbodè ní tí wọ́n ń pè lóníbodè, ẹ̀ṣọ́ ni.
So pẹ̀lú ògo Ọlọ́run, á sọ̀tàn Ìgbòho. Mo ti fẹ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bọ̀, mò ń wo wípé ẹ má jẹ́ kí n bá wọn dá sí i, ṣùgbọ́n lérí eléyìí tó sọ yìí, àá sọ torí onígbàgbọ́ pé wọ́n lọ mọ̀ tán. Ọ̀làwà tó kù ń pa àlọ́ já pa àlọ́ káwọ́ bóyá òótọ́ ni àbí irọ́ ni, torí gbogbo ń tọrọ mọ́ Ìgbòho ń bẹ lọ́wọ́ mi pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. So wá ní ntẹ̀dẹ̀ Ìgbòho lọ́dọ̀ àwọn bàbá wọ̀nà oníbodè, àti kó gbogbo ẹ̀ sínú o, àti kó gbogbo Ìbàràpá sínú o. Ẹ̀yin mélòó lẹ kó nú? Kí lẹ kó nú? Sẹ́yìn náà lẹ ń tukọ̀ Ìbàràpá nìsín àbí nígbà yẹn? Ẹ̀yin mélòó? Ṣé Ìbàdàn ni ọ ní àbọ̀yọ́? Kí ni interest ẹ pẹ̀lú Ọ̀yọ́ tó fi jẹ́ pé gbogbo ètò tiẹ̀ Ọ̀yọ́ ló dálé lórí? So Ìbàràpá méjèèjì méjèèjì àti kó sínú o, ṣe irọ́ la pa lórí pé kíni Ọ̀yọ́ ọ̀gbà náà àbọ̀yọ̀ sìn, Ọ̀yọ́ ọ̀gbà náà àbọ̀yọ̀ sìn. Wá ní àfi eléyìí àfi rí ọba kankan fín o, ìtàn ni tí ẹ̀rí ń bẹ, tí ẹ̀rí rẹ̀ ń bẹ. Brother, gbogbo àwọn kàrámọ̀ ẹ̀rí ń bẹ, ẹ̀rí ń bẹ, ẹ̀rí ń bẹ, kò sẹ́rí tí ń bẹ jù ìwé lọ. Ìwé ló tọ́ka sí ọ̀pọ̀lọpọ̀ ìwé àbí àwọn ìwé Samuel Johnson tẹ́ẹ̀ka nǹkan nǹkan gbogbo àná lánìí lọ́wọ́. Àrí fọ́ọ̀tì ń bẹ létà la kà sí fọ́ọ̀tì mọ́ ńgbà tá a padà discover wípé ìwọ̀nba ìlú ni wọ́n ń pè ní ilẹ̀ Yorùbá nígbà náà, káwọn ìlú tó kó àdọ́ kan tó adopt ẹ̀ torí èdè. So gbogbo ẹ̀rí ń bẹ, ẹ̀rí ń bẹ, ẹ̀rí ń bẹ. Ó máa sọ bí ẹni pọ̀ wà ń bẹ ńgbà tán dáwọn ìlú yẹn lẹ̀. Ó máa sọ bí ẹni pọ̀ wà ń bẹ ńgbà táwọn ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ó mọ bọ́n ṣe ń sọ̀tàn. Béèyàn ṣe ń sọ̀tàn ni pé àrọ́bá tá a gbọ́ tá a bá ń ṣe ká máa sọ confidently bí ẹni pa wà ń bẹ. We were not there. Tó o bá sọ tiẹ̀ gbá bí, ẹlòmíì lè sọ tiẹ̀ gbá bí kẹjọ arrive like in the same place. Ìwọ lè máa sọ wípé bẹ́ẹ̀ yẹn kọ́, bẹ́ẹ̀ yẹn kọ́, bẹ́ẹ̀ yẹn kọ́. At the same time, ibì kan náà lẹ́jọ́ parí sí, tàbí kẹjọ rí lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Kò jẹ́ ẹ mọ̀ yí ọmọ tọ̀ ogún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. So rí apá ẹ lẹ̀, gbogbo apá tó ga sókè ń kó lẹ̀. Wá ní bàbá àwọn Ọọ̀ni, bàbá àwọn Ọọ̀ni àti bàbá àwọn Aláàfin, wọn bára wọn já o, nọ́mbà wọn ń bẹ lọ́wọ́ ara wọn. Kí ni tèmi, kí ni tiẹ̀? Tiẹ̀ làwọ̀ ọmọ, tèmi gbogbo ayé ti rí. Èkó dóró ọ̀rọ̀ lọ́mọ yìí sọ o, ń ṣí wa lójú, ó ṣí wa létí, ó ṣí wa níyè lórí ọ̀rọ̀ supremacy battle. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ náà já mọ̀. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ẹni tó lọ sógun tó délé tó ní mọ̀mọ́ pààyàn mẹ́fà, wọn nírọ́ ni. Ọba bẹ́ẹ̀ kùlé, ọ̀tẹ̀mọ̀dìẹ̀ mẹ́fà pa pọ́n, ó fàkàsọ̀ ẹ̀kọ́ mẹ́fà, ó fi jọ ọ̀lẹ̀ mẹ́fà, ó ní bójú òtó togun sójú òtún tó ti lé. Kápẹ́rọ́ nílé ìta ń patẹ́ tẹ́lẹ̀ wá ìtọ́ ò ní jẹ tó fìyàn jọ kan lọ́mọ tó jẹ́ pọ̀ kan lọ́mọ lẹ́yìn náà rí jẹ. Wáyé tí baba yín ọ̀mọ̀ náà fẹ̀ tí ò wá sílé Ifẹ̀ tó lọ sọ́dọ̀ àwọn ìlú mi. Bó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, kí n baba yín wá ń Sókótó, kí ni ń wá nílọrin? Àwọn tó gba àwọn tó pàlú ẹ̀ tó pàlú baba ńlá baba tí ẹ̀rún, àwọn tán sọ Ọ̀yọ́ da lárìn kiri, kí làjọṣepọ̀ wọn pẹ̀lú Ìlọrin? Àwa rántí pé Àtìbà ni wọ́n, Àtìbà lájọṣepọ̀ pẹ̀lú Ìlọrin. Ẹ dá ẹ̀mí sí o, ẹ̀pàlú ẹ̀pà Olúewu àtàwọn wàrúkúrá, ẹ jẹ́ kán máa bógun lọ. Wá ní ẹni bá sì ní òun gbọ́ ìtàn kan tí Lájí Àbáàsì ti ń bú ọba kan, ẹ̀ ń bá gbọ́ tàn, ẹ̀ ń bá sọ pé òun gbọ́ tàn tèmi náà ti bú ọba kan, kó mu jáde. Yàtọ̀ sí tó bá bá hùwà ìtọ́, bí ọba ti ń wégbó, bí ọba ti ń fọ̀yàn létí gbangba.
Bí ọba tí ń hùwà àìtọ́. So kò sẹ́ni tó lè sọ pé mo bú ọba kan lábojú àbábímú nǹkan pèlè èbú nìyẹn. Jẹ́ ẹ̀rí ọba ṣèwájú kọ́ńdú ó sẹ́yìn kinní kan kankan, ìyẹn náà ń pèlè èbú. Òótọ́ ọ̀rọ̀ máa ń korò, ìmọ̀ ń dàbí èbú náà ń gbà mí. Well, ẹ jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú 2, tí n bá padà dé kí n wá fẹnu ẹ̀gúnlẹ̀. God bless you, ẹ ṣé gan.
Bluestone Treasure Estate ti kórè dé. Ẹ̀bùn ọdún tó dára jù ní Bluestone ti gbé kalẹ̀. Christmas àti New Year, ẹ kú ọdún o.
Àkàndá ọ̀rọ̀ Awíkòǹkò ní orúkọ mi. Mú kí gbogbo ọmọ Yorùbá káàárọ̀ òjíire jákèjádò àgbáyé, a kú ọdún Kérésìmesì àtọdún tuntun tó bá wa láyé àti láàyè rere. Á ṣe ọ̀pọ̀ rẹ̀ lókè ìpẹ̀ lágbára Ọlọ́run. S&P Global Limited ló rán mi sí gbogbo olóríire o. Àwọn tó fẹ́ kọ́lé tí wọn ò rílẹ̀ síbi tó wù wọ́n, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ilé tó nífọ̀kànbalẹ̀ tí ò sí wàhálà kankan ń bẹ̀, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ invest lórí property, ẹ̀yin ni mò ń bá wí o. Torí pé owó tá a bá kó lórí ilẹ̀, tá a kó lórí ilé, owó tí máa ń fùnà sí ni ilẹ̀ àti ilé máa appreciate sí lójoojúmọ́ ni. Bluestone Treasure Estate tó wà ní Mòwe Town, òun náà ni mo mú wá fún yín. Ẹ ṣáà mọ̀ mí pé mi ò kí ń hèrà rárá débi tí wọ́n máa wá èyí tí ọlọ́mọ ń nú káàkiri. Bluestone Treasure Estate, ilé tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ń tà lọ́wọ́ báyìí báyìí, tó jẹ́ hot cake lọ́wọ́ báyìí báyìí, three bedroom bungalow ni pẹ̀lú BQ, ìyẹn boys quarter. Èèlò wa ni wọ́n ń tà á? ₦50 million péré ni. Ẹrù tó jowó ẹ̀ lọ ni. Ẹ̀yin tẹ́ fẹ́ ní ilé lórí, ẹ mọ́ sòpẹ́ ń ṣẹ̀ṣẹ̀ ń wálẹ̀ káàkiri, àbẹ́fẹ́ ralẹ̀ káàkiri kí wọ́n á lọ fún yín nílẹ̀ tó jìnnà sínú gbó tílé òní tètè débẹ̀, táwọn èèyàn ní tètè máa gbé bẹ̀. Ẹ wá rà nínú ti Bluestone Estate yìí. Ẹ lè rà á kẹgbà yàn bẹ̀ kálẹ̀ ti nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàbí kálẹ̀ sí nílé, because property business is a cool business. Ẹ̀yin tẹ́ wà lókè òkun pàápàá, Bluestone Treasure Estate ńlẹ́ lè fi ẹbí yín sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tẹ́ fi wà lókè òkun, táwọn ẹbí yín ó wà ńlé, tínú yín ó dùn wípé kò ní sí wàhálà kankan. Ìdí ni pé àyíká àlàáfíà ló wà. Ọ̀pọ̀ nǹkan amáyédẹrùn lè máa jàǹfààní ńbẹ̀ ní Bluestone Treasure Estate. Ẹ lè san deposit ₦10 million tàbí ₦20 million tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ sì san èyí tó kù láàrin oṣù 3 péré. Ẹ dẹ̀ lè san lẹ́ẹ̀kan náà. Ojú òpópónà tọ́yọ̀ kòlòlò, ìyẹn good road network, ọ̀nbẹ̀ńbẹ̀. Kòtò ìdómínú tọ́lá làáfíà, ìyẹn drainage, ọ̀nbẹ̀ńbẹ̀. 24/7 security, ilé yìí ni wọ́n fi sọ̀gá. 24/7 electricity, iná wọn ń bẹ̀rùn, iná tó dáa ni, pẹ̀lú ọ̀pọ̀ nǹkan amáyédẹrùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ńlẹ́ máa jàǹfààní ní Bluestone Treasure Estate tó wà ní Mòwe Town. Ìgbádùn àti ìfọ̀kànbalẹ̀ tó péye ni o. Ẹ̀yin ti diaspora tẹ́ ẹ fẹ́ máa ríbi dé sí tẹ́ ẹ bá wálé látòkè òkun, èrò bá ṣe fẹ́ ṣe Kérésìmesì àtọdún tuntun yìí, ẹ ó yẹ kẹ́yìn náà wálé, ẹ wá faramọ́ àwọn tó wà ńlé kẹ́tún tó padà síbi tí Ọlọ́run kádàrá pé fi ṣe bùgbé lókè òkun. Ìbẹ̀rù àti kówó fún ẹbí, kówó fún ọ̀rẹ́, kówó fún ẹ̀gbọ́n, kówó fún àbúrò, kówó wọgbó atú, eléyìí ò sí mọ́. Bluestone Treasure Estate ó ti sọ eléyìí ò di àfìsẹ́yìn tẹ́gun aláré fi sọ. Iléeṣẹ́ tó ṣe fọkàn tán, iléeṣẹ́ tí mo ti ń bá dòwò pọ̀ látàìmọye ọdún ni, tí ò sí ìjákulẹ̀ kankan nínú ọ̀rọ̀ tiwọn. Nọ́mbà yìí ní ká ẹ pè fún àlàyé síwájú sí i: +234 803 940 6444, +234 803 940 6444. Bluestone Treasure Estate, ìjáfara ò sí o. Mo tètè dé, mo ráyọ̀, mo pẹ́ lẹ́yìn, àánú sí mi ni. Ọdún ayọ̀ láṣẹ o.
Ẹ̀bùn ọdún tó dára jù ní Bluestone ti gbé kalẹ̀. Christmas àti New Year, ẹ kú ọdún o.
Gbogbo ẹnikẹ́ni tí wọ́n fi àmì ìpọ́njú sí lára tó fi jẹ́ pé ó lè kò bá lónìí, àmì yẹn parẹ́ láyé lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tán fi àmì ìpọ́njú tán fi lé àṣeyọrí ẹ̀, tán fi agbára ìpọ́njú bájà lónìí, òpin débá lórúkọ Jésù. Mo wá gbàdúrà fún ìtura, ìdẹ̀ra, ìyanu, ìṣelógo kó bàlẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín.
Àmín lórúkọ Jésù. N tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí náà lẹ mẹ́nubà fẹ́rẹ̀ òun, ìpọ́njú, aṣọ ìpọ́njú, oúnjẹ ìpọ́njú, ilé ìpọ́njú. Kí là ń pè ní ìpọ́njú? Mo fẹ́ kẹ́ bá ń sọ fáwọn olùwò ọ̀ràn wa.
Gbogbo ẹ̀yin olùwò ètò yìí, mo gbàdúrà pé gbogbo bí ìpọ́njú tí ń bá yín jà ní àkírà, ẹ̀yin àtọmọ, àtọkọ, àtaya, àtàwọn àbúrò, àtàwọn ẹ̀gbọ́n, àtàwọn afẹ́nifẹ́re yín, gbogbo ogun ìpọ́njú yóò tán láyé yín lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ó dẹ̀ fààyè gbà yín. Ìpọ́njú ò sí tó dáa o. Ẹni tí ìpọ́njú bá ń bá jà, àwọn olóore ò kì í rí o. Ẹni tí ìpọ́njú bá ń bá jà yóò máa ṣe ṣá, kò ní lè jẹ lọ. Níbi àwọn ẹgbẹ́ ẹ̀ gbà tí wọ́n rọ̀nà lọ, òun ọgbà abẹ yóò di tìkọ̀. Ẹni tí ìpọ́njú bá ń bá jà kì í bá làánú pàdé, kì í rá làánú, kì í rólóore, yóò kàn máa sáré ká lójú kan. Ẹni tí ìpọ́njú bá ń bá jà, ayé ò kì í mọ̀, orúkọ rẹ̀ ò kì í hàn dé láwùjọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí Ọlọ́run dáadáa, tẹ́nìkan fi ìpọ́njú tí fi ń bá yín jà, irú ẹni bẹ́ẹ̀ yóò fàyè sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Nítorí pé ìpọ́njú kì í déédéé wá, iṣẹ́ òun déédéé ṣẹ́ o. Àwọn kan ni wọ́n máa ń rán síyàn. Nítorí dẹ̀ sí rán síyàn ni pé wọ́n á fi sáyé ẹni, ogun ni ó gbà wọlé, á wá dà mí inú àgọ́ ara ẹni yẹn.
Kẹ́ni ọmọ rọ̀ kọ́wọ́ ẹ̀ tẹnu.
Bẹ́ẹ̀ ni. Kò wá nílè tẹnu. Akọ́lé lákọ̀tì, afẹ́yàwó tì, abímọ tì, ẹtì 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 òun là á máa ń fi ní máa ń ṣẹlẹ̀ fẹ́ni tí ìpọ́njú bá ń bá jà. Gbogbo nǹkan ẹtì ni. Inú ilé ìpọ́njú wa o, oúnjẹ ìpọ́njú wa o, aṣọ ìpọ́njú wà, gèlè ìpọ́njú wà, bàtà ìpọ́njú wà, bẹ́ẹ̀tì ìpọ́njú gan tún wà, àìsòkòtò ìpọ́njú, agbádá ìpọ́njú wà. Gbogbo ẹ̀yin tán ti wọ̀ sí lọ́rùn, ọ̀run ọgbà kúrò lọ́rùn lórúkọ Jésù.
Àmín.
Nítorí pé ìpọ́njú ìṣe tó dára, ṣùgbọ́n ọ̀nà àbáyọ náà ni báwo la ṣe bọ́ lọ́wọ́ ìpọ́njú tó ń bá wa jà. Ẹ jẹ́ á wojú Ọlọ́run. Ojú Ọlọ́run ó sílẹ̀ fún wa. Ibì kan sọnù bẹ́ẹ̀ ni ó ní ọwọ́ Ọlọ́run kò kúrú láti gbọ́ tí kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ wúwo láti gbọ́ tiwa. Ó wá ní kinní kínkìnkín kan tó dàbí àṣedédé ló ń yà wá kó lẹ́yìn Ọlọ́run wa. Ṣùgbọ́n ńgbà táànú bá dé, ìpọ́njú ilé ìdúró mọ́ o. Àánú la nílò.
Lé ìpọ́njú dànù.
Ó máa ń lé dànù, yóò gbé mi ni.
Táànú bá sì délé, èèyàn gbàgbé ìpọ́njú ọdún 10.
Èèyàn kàn máa rántí ni bí mo ṣe máa ń sọ sítórì mi yẹn nínú ayọ̀, kò dà kò díìpù mọ́. Mo kàn rántí, mo rántí, mo lè sọ. ṣùgbọ́n Kò díìpù nínú ayé mi mọ́.
Ẹ̀rín ló kù tí wọ́n máa fi rín.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n bá ń sọ sórí ayé mi nígbà yà ń jẹ mí tí n ti bọ̀ inú ẹkún nu wàhálà mo ti máa ń sọ.
Omi ọmọ bọ́ọ̀lẹ̀ lójú èèyàn, àròkàn máa wà.
Gbogbo ẹ̀yin tí pọ̀njú ń bá jà lónìí, mo pa láṣẹ, àmì ìpọ́njú tán lára yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọ̀nà àbáyọ wà. Kí lọ̀nà àbáyọ? Òun náà ni àánú. Bó o láṣẹ rà àánú gbà, ẹ jẹ́ kájọ gbàdúrà papọ̀, kájọ wojú Ọlọ́run. Ẹ pè mí kí n sọ́nà fún yín, kí ìyanu ọ̀dẹ̀ tibẹ̀ tẹ̀lé, yọ̀ọ́dẹ̀ tẹ̀lé lórúkọ Jésù.
Àmín. Hey, my lovely brothers and sisters, gbogbo ẹ̀yin daddy àti mummy wa, mọ́ gbàgbé o. Mo sì mọ̀ pé wọ́n náà mọ̀ bí wọ́n bá ń tan òní tan rẹ̀. Oúnjẹ ìpọ́njú ń bẹ. Ọmọ oúnjẹ ìpọ́njú, oúnjẹ tí ò wú ni, oúnjẹ tí ò tẹ́ni lọ́rùn, oúnjẹ tí ò ṣeé fi hàn èèyàn. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ jẹun, tó ń jẹ tó fẹ́ jẹ bá wuyì, bálejò bá fẹ́ wọlé, ó tẹ̀ fádà ara dáadáa. Gbọ́n bá wọlé pé ah, ẹni ń gbádùn. Bó bá jó oúnjẹ ìpọ́njú, bá a bá gbọ́ kokoko lára lẹ̀kùn sí ìlà, sáré gbé sábẹ́ àga, tà sáré gbé fọmọ kó sáré gbé wọnú ilé lọ tọ́jú ẹ̀. Ọ̀fẹ́ bọ́ àbí ọ̀fẹ́ bọ́, ọ̀fẹ́ kù nínú ìpọ́njú, pé bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ̀, jẹ́ kí bàbá sọ̀nà fún ọ lórí fóònù. Bí wọ́n bá sọ̀nà fún ọ, àṣírí ogun tí ń jà ó fojú hàn, ọ̀nà tí ìpọ́njú gbà wọnú ilé ayé ẹ̀ ó fojú hàn. Bàbá, nọ́mbà tí wọ́n lè pè yín sí.
Nọ́mbà tẹ́ ẹ lè pè mí sí lélẹ́yìí: 07084742061. Ẹ pè mí sórí WhatsApp kájọ gbàdúrà papọ̀: 07084742061. Gbogbo àmì ìpọ́njú ọ̀tàn lára yín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ padà. Ẹ má jẹ́ àlọ́ àmì fàágùn fún un lórí ọ̀rọ̀ ètò tọ́rẹ̀ wá ṣe àtọ̀rọ̀ tó sọ. Ó ní Ẹni bá ló ń gbọ́ tàn kan tó ń sọ tó ń fi bú ọba kan, mo ti dáhùn eléyìí. Ó wá ní wọ́n sì tún wá tọ́ òun níbi tí wọ́n ti ń tọ́ yàn. Ta ni wọ́n tọ́ níbi tí ò ti yẹ kán tọ́ yàn? Ta lórí tí ò lẹ́kọ̀ọ́ lẹ́nu wa? Ta lórí láàrin wa tí ò ní wọ ọmọlúàbí? Wọ́n lẹ́lẹ́fọ̀ọ́, mo ní rárá o, ẹ̀fọ́ àtànkọ́ lélẹ́yìí tí mo gbé lérí o. Ta ń bi ọ́ léèrè? Ara ń fún ọ ni. Kí ni ọ́ la? Bówe bá jòwe, ẹni tá a bá lè sọ̀rọ̀ èròjà ń bani ni. Olówe mòwe. Ọ̀wá ní àwo àrà abẹ́ bàbá wa ikú wà, bàbá yèyé wọn wà. Let me ask you, ká ní lọ́jọ́ ọjọ́ náà tálàfin wà níkàlẹ̀, Ọ̀ní ń bẹ ń kalẹ̀, só lè máa sọ gbogbo àwọn nǹkan tó ń sọ yìí? Tálákè bá wà níkàlẹ̀, táwùjalẹ̀ ń bẹ́ ń bẹ̀, tí bàbá Olúbàdàn ń bẹ́ ń bẹ̀, will you be able to be saying all this? Kólúbàdàn nìkan wà ń bẹ̀, só lè máa sọ gbogbo nǹkan tó ń sọ yìí? O tó kí àwọn tó wá náà, o kí àwọn èèyàn ńgbà tó ṣètò tán, o forúkọ Olúbàdàn sí àwọn èèyàn ẹ̀sẹ̀ ń kọ́ rẹ̀ tẹ́ ń comment section ń gbé ọba tó yẹ kó kọ́kọ́ kí, torí ilẹ̀ rẹ̀ ló ti ń ṣe nǹkan, Ìbàdàn ló ti ń ṣe nǹkan. Olúbàdàn deserve kíkí, ó wá kọ̀ wá. So gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ kóòtù òjíire bí ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, eegun aláré ẹ̀ ń sọ̀kúta ló ní bèrè ìdàrọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ ń bẹ tá a máa tú ní sísẹ̀ntẹ̀lé. Ẹ mọ́ gbàgbé o, ọdún ayọ̀ láṣẹ o, lágbára Ọlọ́run. A ní fìbànújẹ́ sọdún, a ṣe yìí, a tún ṣe mí, a ṣe ìṣe tún ṣe ni. Bá a bá ṣe yìí tán, ká tún sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ sí. Kó tó di pé wọ́n máa lọ, kí n rán yín létí ntọ́ bá dunni ní pọ̀ lọ́la ẹni. Àwọ̀ ò sí níbi tí èèyàn ti ń kápárù, àìsí níbi tí èèyàn ti ń pretend. Bó bá dẹ̀ jẹ́ pé ntẹ̀yìn ọ̀bá ní kéèyàn ó béèrè, ojú ò kì í tì mí, torí pé àwọn èèyàn tó bá bú ọ, àwọn náà ni wọ́n ó tún bú ọ pé ńgbà tó ò ní, kí ló dé tó ń gara, kí ló dé tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé ò ní. Ọ̀rọ̀ generator tí mo fẹ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, tí mò ń sọ pé mo fẹ́ rà káàró ní ₦3.6 million instead of oní ₦4.8 million. So capacity wọn yàtọ̀ síra wọn, but at least ká bẹ̀rẹ̀ láti ibì kan, because ògúndá kan kò tí ì tán, kò tó mọ gbọ́dọ̀ pé òun ògúndá méjì. Ńgbà tá à ń béèrè ₦3.6 million tó wò tí ìjọ, a sì wá mọ sọ pé ah, ń 4.8 yẹn dẹ̀ ló fàìn ju o, tàbí òun gan ló máa gbé, ló máa ṣiṣẹ́ ju o. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀. Bọ́lọ̀ ń bá rán sí mi, tẹ́ fẹ́ kún mi lọ́wọ́, tẹ́ fẹ́ support mi nínú ẹ̀, ₦3.6 million mo need. Tọ́lọ́ bá kún mi lọ́wọ́, tẹ́ fẹ́ support mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362. Ẹ̀bùn ọdún tẹ́lẹ̀ fún mi tó pọ̀ jù láyé, òun náà ní kẹ́ bá ń dá sọ̀rọ̀ generator yìí, +2349048519362. Bẹ́ẹ̀ bá béèrè, ẹ bá fẹ́ account number yẹn, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, tàbí kẹ́ ẹ gbọ́ ń bí yìí, ẹ kàn send receipt sí mi lórí WhatsApp kí n lè fẹ̀mí ìmoore hàn. 0515373753, 0515373753. GT Bank ni o, GT Bank. Orúkọ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, The Values Heritage Ventures. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o. Mi ò ní wáyé tì inú ọdún tuntun, ẹ ní wá mi tì inú ọdún tuntun, àtẹ̀mí àtẹ̀yìn àtàwọn àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀. I love you all. God bless you. Thanks for this wonderful year. I appreciate you all. Ó dàbọ̀ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.